Pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà bá sì ṣe ń ṣọ̀fọ̀ ààrẹ àná wọn tó dolóògbé lójijì lẹ́ni ọdún 82, 82 years, ìyún ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó jẹ́ pé gbogbo ìlú Daura ní ìpínlẹ̀ Katsina ló mìtìtì, ló pa lọ́lọ́ lọ́jọ́ 15 nínú oṣù keje ọdún tá a wà yìí, èyí the 15th of July 2025, tí ó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn Tuesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí. Níṣe ni ẹni tó súnmọ́ Buhari jù láyé, tó jẹ́ pé àwọn méjèèjì náà fẹ́ràn ara wọn jù láyé, ìyẹn Mamman Daura, ìníṣẹ́ ìlú mà ti tú àṣírí bí Buhari bó ṣe kú gan àti nǹkan tí Buhari fẹ́ ṣe kó tó di pé ọlọ́jọ́ dé lójijì. Bẹ́yìn ò bá gbàgbé, ẹ rántí pé ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù keje ọdún yìí, the 13th of July 2025, ìní erin wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó kú lójijì sí ilé ìwòsàn kan tó wà ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ní ẹni ọdún 82, 82 years, tó sì jẹ́ pé níṣe ni wọ́n gbé òkú ẹ̀ wálé ní àárọ̀ ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì sìnkú ẹ̀ ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ kù ìṣẹ́jú 10, 5:50 p.m., sí ilé ẹ̀ tó wà ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Ṣá o, báwo ni ìgbẹ̀yìn Muhammadu Buhari bó ṣe rí? Ẹni tó súnmọ́ jù, tó fẹ́ràn jù, tó sì jẹ́ pé ní tó bá bá Buhari sọ ni Buhari máa ń gbọ́ láyẹ̀, èèyàn Mamman Daura tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n Buhari, ó máa ti sọ bọ́rọ̀ ṣiṣẹ́lẹ̀ ṣe kúkú mọ̀ fáwọn tó bá mọ Buhari dáadáa tó sì súnmọ́ wọ́n mọ̀ pé ibikíbi tí Buhari bá wà, Mamman Daura lè máa rí ń bẹ̀. Àwọn méjèèjì náà jọ ń wà gbogbo ìgbà, àwọn náà fẹ́ràn ara wọn jù, àwọn ló súnmọ́ra wọn jù, wọn sì ń fi ara wọn sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ ní orí ikú Buhari tí ó gba ọdún 2 lọ́wọ́ ẹ̀, Mamman Daura jẹ́ kó di mọ̀ wípé ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ó kù ọjọ́ kan tí Muhammadu Buhari tí yóò jáde láyé, ó láwọn jọ ń wà ní gbogbo ìgbà nílé ìwòsàn ni. Ó lóun lọ ṣàbẹ̀wò sí i, ó ní òun wà ní ọ̀dọ̀ ẹ̀ títí di aago 9 alẹ́ ọjọ́ Sátidé, ìyẹn ó kù ọjọ́ kan tí Buhari tí yóò jáde láyé. Kódà ó lára Buhari ti ń yá, tó sì ní òun dágbére fún pé ọ̀sán ọjọ́ kejì, ìyẹn ọ̀sán ọjọ́ Sunday tí Buhari yóò jáde láyé, lòun yóò tún padà wá. Mamman Daura wá jẹ́ kó di mọ̀ pé nǹkan tí Buhari múra kó tó jáde láyé lójijì láì mọ̀ pé òun máa kú ni pé inú ọ̀sẹ̀ tá a wà yìí gan ló ti múra pé òun yóò padà sí Nàìjíríà, tó sì ló ti ń ṣètò wípé bóun bá ti jáde, gbogbo àwọn èèyàn tó wá nítorí ìlera tòun láti orílẹ̀-èdè Nàìjíríà wá sí ìlú London, bóun yóò ṣe gbé ìnáwó ilé ìtura tán dé sí àti owó ìrìnnà wọn ènìyàn yóò wá ṣètò. Mamman Daura ní gbogbo eléyìí ó ní Buhari ló múra, ṣùgbọ́n tó ní ní ọ̀sán ọjọ́ Tuesday, ọjọ́ Sunday tó máa kú ni wọ́n pe òun, tó jẹ́ kó di mímọ̀ pé kò lè dá mi dáadáa mọ́, tó sì ní báyìí ni Buhari ìlú kú, tí gbogbo ohun tó sì múra láti ṣe èèyàn láti sanwó àwọn tó wá wo ilé rẹ̀ àti láti padà sí Nàìjíríà, tó sì ní gbogbo ẹ̀ ó já sí pàbó nítorí pé rírò ń tèèyàn ṣíṣe mà ní tí Olúwa ọba.